A kú dédé àsìkò yẹn, ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ ìlú yín. Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders. Wàhálà ti wà, ọmọ Yorùbá, àṣírí dẹ̀ ti tú, àṣírí sì ti tú. Oore, mo fẹ́ play voice note kan fún wa tí mo fẹ́ jẹ́ ká gbọ́, torí wípé nígbà míì táwa bá ń sọ̀rọ̀, ó máa ń dàbí pé a ò nífẹ̀ẹ́ àwọn tí wọ́n ń ṣe ìjọba. Àṣírí ti tú o, àṣírí ti tú. Ẹ súnmọ́ bíbà, ẹ bá mi pe àwọn èèyàn wọlé lóríṣiríṣi, ẹ bá mi kó àwọn èèyàn wọlé kọ́ wá gbọ́ information yìí. Ọmọ Yorùbá, wàhálà ti wà. Ẹ tètè, ẹ tètè wàrà ṣàṣà, ẹ jẹ́ kí a lọ dira, ẹ jẹ́ ká lọ dira. Wàhálà ti wà, ó ṣeé ṣe kí ogun bẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ohun tó ń ṣẹlẹ̀ yìí, tó ń ṣẹlẹ̀, ó kọjá civil war. Ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà nísìnyí, tí n bá sọ pé ló ń jó lórí omi, ẹni kìlọ̀ kéwú ẹ̀wà. Mo máa play audio kan fún yín sìn tó jẹ́ wípé kó máa shock gbogbo entire Yorùbá land. Ah! Ọmọ Yorùbá, a ti fi iná sórí òrùlé sùn, a ti fi iná sórí òrùlé sùn. Bí àwa ṣe gbọ́ information yìí, ta sáré jáde wá síta, ta wá sọ yìí, bẹ́ẹ̀ làwọn wèrè kan tí wọ́n ní fake love fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ lọ ṣe máa gbọ́ tí wọ́n bá dákẹ́ wípé kí ni káwọn èèyàn ti gbọ́ bá àwọn táwọn dá wàhálà ilẹ̀, àwọn làwọn tún padà wá wá sọ ọ̀rọ̀ eléyìí. Ọmọ Yorùbá, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Mi ìbèrè owó, bẹ́ẹ̀ bá fún mi màá gbà. Mi ìbèrè owó, mi ìbèrè anything. Nǹkan tí mo béèrè kò kọjá wípé ẹ jẹ́ kí information yìí lọ viral. Wàhálà ti wà, ogun ti dé. Ọmọ Yorùbá, ẹ má jà tanra wá níbi tá a bá dé yìí. Ogun ti dé, ogun ti dé. Gbogbo ọmọ Yorùbá, lẹ́yìn tí bá play audio ìtàn, ó dá mi lójú pé national reaction ó máa wà ní Nàìjíríà. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, kí ló dé tẹ̀ ń gbàbọ̀dè? Kí ló dé tẹ̀ ń gbàbọ̀dè? Kí ló dé tẹ̀ ń bò nǹkan tí ò ṣe é bò? Kí ló dé tí ẹ̀ ń bo nǹkan tí ò ṣe é bò? Kí ló dé tẹ̀ ń tàn àwa ọmọ Yorùbá? Kí ló dé tí ẹ̀ ń tàn àwa ọmọ Yorùbá? Bàbá mi Sunday Adébánjọ, ẹ káàbọ̀ sórí ètò. Kí ló dé tá à ń tẹ̀ ń tàn ọmọ Yorùbá? Mo máa play information. Hey, bàbá mi Àjànàkú Akéwì, ọba ń kí ọ. Bàbá mi Àjànàkú Akéwì, bàbá àgbàlagbà. Wàhálà ti wà. Tí bá sọ pé wàhálà ti wà, kẹ́ mọ̀ pé wàhálà wà lóòótọ́. Mo máa play audio kan nísìnyí. Nígbà tí mo gbọ́ audio yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ṣé ẹ̀jẹ̀ ló wà lára yín ṣá? Ṣé ẹ̀jẹ̀ ló wà lára yín ṣá? Ṣé ẹ̀jẹ̀ ló ń hànù lára ẹ̀yin olóṣèlú wa nílẹ̀ Yorùbá ṣá? Kò ṣe olóṣèlú Yorùbá nìkan o, àti 90% àwọn àgbààgbà ta ní nílẹ̀ Yorùbá. Àwa torí politics débi pé ikú pa ẹ̀yin fún ara yín gun ẹ̀yìn sọ síta. All in the name of politics, all in the name of politics. Ṣáwọn Fúlàní ò ṣe politics ni? Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan àwa Yorùbá ló máa ń yọyẹ́? Gbogbo nǹkan àwa Yorùbá òun ló máa ń bọ́ sódì lòdì. Irú nǹkan tó tó ìṣẹ̀lẹ̀, ẹ̀dẹ̀ faṣọ bò mọ́lẹ̀. Ah! Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ máa dájú o, ẹ máa dájú o. Ṣèbá bíamọ lẹ́yìn náà, ṣèbẹ́yìn náà bímọ. A dẹ̀ ń fojoojúmọ́ bẹ̀yìn, à ń fojoojúmọ́ rọ̀ yín, à ń fojoojúmọ́ sá yín. Síbẹ̀síbẹ̀, kàkà kó rọ̀ lára yín, ìṣe ló tún le sí. Ẹ ṣáà lè sọ fún wa pé Fúlàní ni Tinubu.
Nígbà tí Buhari wà ń bẹ̀, ohun tó tó ìgan ò ṣẹlẹ̀. Wọn ò bo ohun tó tó ìgan mọ́lẹ̀. Irú nǹkan tí wọ́n wá ló ṣẹlẹ̀ yìí wá ṣẹlẹ̀. Ẹ̀yin yẹn wá, mo máa play audio evidence fún yín tí ò sí àmúlùmálà ń bẹ́ẹ̀. Oore kan tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi ni wípé ẹ máa bá mi share show yìí kó lọ viral. Ẹ bá mi share sí gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátápátá, torí nǹkan tí mo fẹ́ play yìí, àwọn gómìnà ilẹ̀ Yorùbá àti àwọn local security wa lèmi fẹ́ bá sọ̀rọ̀. Lẹ́yìn tí bá play audio ìtàn, kọ́lọ́run jẹ́ kí gómìnà míì lè rìn níta, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan tó ń ṣe wá ó ń farapamọ́, ṣùgbọ́n nísìnyìí nǹkan tó ń ṣe wá kò farapamọ́ mọ́, níṣe ló ń fojú hàn. Tabadẹ̀ ń wí ẹ̀ ní jẹ́ a wí, tá bá ń sọ ẹ̀ ní ká mórí wá ká mọ́rùn wá. Ẹ ti gbàgbé pé àwa aráàlú yìí, àwa náà, àwa la gbé yín débẹ̀. Ẹ ti gbàgbé wípé àwọn gómìnà tẹ jẹ yìí, orí àwa ọmọ Yorùbá lẹ jẹ́lé. Àbí gómìnà lẹ Yorùbá wo ni territory ẹ̀ délé Haúsá tó fi wá le fún yín láti kọ ikú fún wa? Ẹ wá bo ohun tó tó yìí mọ́lẹ̀. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Mi kò eléyìí kì í ṣe pé bóyá wọ́n fẹnu pé ogun ti dé already. Ẹ dẹ̀ bo ohun tó tó yìí mọ́lẹ̀. Ṣé díẹ̀ wà lára ẹ̀yin gómìnà Yorùbá yìí ṣá? Ṣé ẹ̀jẹ̀ ṣó wà lára yín ṣá? Ó yà mí lẹ́nu, mi mọ̀ pé Tinubu lè ṣe nǹkan tí wọ́n ṣe yìí. Ẹ wò ó, ẹni tá bá sọ pé èèyàn ṣe bí tó bá ṣe oore, ẹ jẹ́ ká yìn ín. Mi ò ever believe pé Tinubu lè tú àṣírí tí wọ́n tú yìí. Mi ò believe pé Tinubu lè ṣe nǹkan tí wọ́n ṣe. Lóòótọ́ lóòótọ́, kò ṣe pé mò ń gbèjà Tinubu, but Tinubu ṣe ẹyọ kan yìí. Ah! Tinubu ní láti máa bá àwọn gómìnà ilẹ̀ Yorùbá fa wàhálà lórí kíní tí mo fẹ́ sọ yìí. Kò jẹ́ kí n ṣe ibi tí ó ti ṣẹlẹ̀ yìí nìkan ni wọ́n ti fẹ́ ṣe. Gẹ́gẹ́ bí formation tó ń kọ́ wá lára, ó kọ́ wá lára wípé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti fẹ́ ṣe kíní yìí. Ṣùgbọ́n bí tí wọ́n tó ti kọ́kọ́ ṣẹlẹ̀ yìí, Tinubu jẹ́ kó Tinubu bá wọn fa wàhálà ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Tinubu bá wọn fa wàhálà lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan yẹn. Ìyàtọ̀ tó wà láàrin ológun àtàlágbádá nìyẹn. Tó bá jẹ́ pé nígbà ayé ológun nǹkan tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀, wọ́n á jẹ́ kó lọ bẹ́ẹ̀. Bọ̀ Tinubu dúró dúró èṣù. Tinubu dúró dúró ń pé sẹ́ẹ̀ mi nígbà ẹ má bàjọba mi jẹ́. Ohun tó mo wà highly disappointed. Governor tí kìíní ìṣímọ́ tó ṣímọ́ lórí, ó jẹ́ ohun tó bá ọ̀tá mi nínú jẹ́ kí n má sọ pé mi, torí kò ń ṣe governor tá a rò kó lè ṣerú ẹ̀ ní nǹkan tá à ń gbọ́ yìí. Mo máa play ẹ̀ fún wa tí gbogbo wa jọ máa gbọ́. Eléyìí ò kì í ṣe pé wọ́n ní wọ́n ní, eléyìí ò kì í ṣe pé àrò sọ, eléyìí ò kì í ṣe nǹkan tèmi fún ara mi rò, nǹkan tí wọ́n gbé jáde live and direct. I was disappointed. Mo wà highly disappointed. Ọmọ Yorùbá, ogun ti dé. Kóníkálùkù lọ múra orí, kóníkálùkù lọ múra. Ó ti dìbò lọ yàgò báyìí. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ jẹ́ play audio yẹn kí ẹ gbọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ jókòó, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí audio tí mo fẹ́ play yìí, ẹ̀yin tẹ́ bá wọn bọ́ ṣe ń cut fídíò, ẹ cut ẹ̀mí mind mi ní kéèyàn má gbé fídíò mi, ṣùgbọ́n má gbé fídíò mi kó tún wá fi ní mí lára ni. That is it.
Nísìnyí báyìí, ṣé ká bẹ̀rẹ̀ sí ní play ẹ̀ báyìí àbí ká dúró kẹ́ pé àwọn èèyàn wọlé? Bàbá mi Sọ́dọ̀ Adébánjọ ní Masbi, èṣù kì í ṣe ìkà, Sátánì àti dẹ́fù ló máa ń ṣe ìkà. Èṣù máa gbèjà wa, àwọn èṣù á gbèjà àwọn ọmọ ni. Now, mo fẹ́ play audio yìí. Nígbà tí mo ẹjọ́, ṣé ká bẹ̀rẹ̀ sí ní play audio yẹn báyìí àbí kí sì dúró kẹ́ share ẹ̀ dáadáa? Torí mò ń dúró kẹ́ share ẹ̀ ni mo ṣe kọ́kọ́ sọ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Nísìnyí báyìí, mo ti fẹ́ share ẹ̀. Ṣé ká bẹ̀rẹ̀ sí ní share ẹ̀ báyìí àbí ká sì dúró díẹ̀? Ni mo ṣe kọ́kọ́, ẹ jẹ́ rí comment yín o. Nísìnyí báyìí, mo ti fẹ́ share. Ẹ jẹ́ ká máa rí comment yín. Ṣé ká share, ṣé ká bẹ̀rẹ̀ sí ní play audio yẹn báyìí àbí ẹ fẹ́ share? Ẹ jẹ́ kí n mọ̀ toró ṣe kókó. Ẹ jẹ́ ká dé ẹ̀ka polówó ọjà, tá bá wá dé kí n bọ́ sórí audio yẹn direct.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí, kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Nísìnyí báyìí, ẹ jẹ́ kí n play Ṣé ń gbọ́ mi? Nísìnyí mo fẹ́ play audio yẹn. Tí má dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní play audio yìí, màá fẹ́ jẹ́ kí a jọ analyze ẹ̀ láàrin ara wa, torí wípé ó jẹ́ ohun tó ṣe mí ní kàyéfì. Mi ìmọ̀dí téèyàn ṣe máa kọ̀dí síta táwa máa yàgbẹ́ sínú ilé. Bàbá mi Àlùkà, mo kí yín. Mi ò mọ ìdí tí èèyàn ṣe máa kọ̀dí síta tá máa yàgbẹ́ sínú ilé. Kí làwa ọmọ Yorùbá ṣe fún yín? Ẹ má jẹ́ kí n fàrọ̀ yẹn gùn, ẹ jẹ́ kí n bọ́ sí kí bẹ̀ sí ní play audio yẹn as promised.
Mo sọ̀rọ̀ pé kí ní tó ṣẹlẹ̀ nígbàdàn.
Ẹ máa gbọ́.
Mo ní nǹkan tó jù nígbàdàn yẹn kò ṣe nǹkan tí ẹ̀yin lérò.
Ààrẹ àlùmọ́.
Mo sọ nígbà tí mo sọ nígbà kejì, mo ní ẹ jáde ní kíṣe Mákindé kó lọ wá àwọn expert, wọ́n máa ń gbọ́rọ̀ wá o. Ẹ jẹ́ wá sọ̀rọ̀, ẹ jẹ́ pé kí ni fún yín ká tó wá máa sọ̀rọ̀.
Ó yẹ máa gbọ́.
Onímọ̀ òjẹ́ kó tú ọ̀pọ̀ sọ̀rọ̀ pé nǹkan bá bẹ́ẹ̀ ló pàtẹ́ lọ. Àmọ́ òun ọmọ tí wọ́n kọ́ tí wọ́n kọ́ sí sọ́jà àwọn ọmọ sọ́jà lọ. Tinubu ti sọ àníwò àtọ́sọ yẹn wọ́n bá bọ̀ wà lẹ́yìn òun gbọ́dọ̀ ní díẹ̀.
Ṣèyí Mákindé ń parọ́ according to nǹkan tó sọ. Wọ́n ní Ṣèyí Mákindé sọ pé nǹkan tó ṣẹlẹ̀ nìbàdàn yẹn, wọ́n mine ni, but Tinubu dúró dúró èṣù pé sẹ́ kò jọ má bá mi sọ ohun tó bá ṣẹlẹ̀ níbi tí nǹkan ti dún gbàmù ni kò sọ. Òkèjà máa gbọ́ lọ.
Mo sọ̀rọ̀ pé kí ní tó ṣẹlẹ̀ nìbàdàn, mo ní nǹkan tó jù nìbàdàn yẹn kò ṣe nǹkan tí ẹ̀yin lérò. Mo sọ nígbà tí mo sọ nígbà kejì, mo ní ẹ jáde ní kíṣe Mákindé kó lọ wá àwọn expert, wọ́n máa ń gbọ́rọ̀ wá o. Ẹ jẹ́ wá sọ̀rọ̀, ẹ jẹ́ pé kí ni fún yín ká tó wá máa sọ̀rọ̀.
Onímọ̀ òjẹ́ kó tú ọ̀pọ̀ sọ̀rọ̀ pé nǹkan bá bẹ́ẹ̀ ló pàtẹ́ lọ. Àmọ́ òun ọmọ tí wọ́n kọ́ tí wọ́n kọ́ sí sọ́jà àwọn ọmọ sọ́jà lọ. Tinubu ti sọ àníwò àtọ́sọ yẹn wọ́n bá bọ̀ wà lẹ́yìn òun gbọ́dọ̀ ní díẹ̀.
Ṣé kò sọ láti
Tó wá Tó bá jẹ́ pé kí ni èyí wọ́n sọ fún ẹni wọ́n fi ń ṣe máìlì ni pé ilẹ̀ ní ọ̀pọ̀ lọ kò ní wá sókè láíláí. Wá sókè ní gbogbo àwọn ilé àtòkè òtòkè ní tí wọ́n inú àwọn ilé ó ti rà pé kì í ṣe ìyẹn. Ó lọ sí Àbújá Tinubu àjà lórí ẹ̀ ọkọ̀ tí ó ṣe kò sí lókè ìṣòro ọ̀fẹ́ tó bọ́ sílẹ̀ tó bọ́ sí àwọn Yorùbá tó máa pa àwọn Haúsá ní sáwó ní ọ̀dọ́ inú bí ṣe tiẹ̀ nígbà tí ó yà tí wọ́n gbé Aláké wá ẹjọ́ wọn tó bá rẹ̀ nígbà tó gbé tí wọ́n gbé Aláké wá tàbí gbé Aláké wá ìyẹn lẹ́sọ̀ ọ̀gbìn Aláké lọ bàbá náà dé nígbà tó dé òun sì gbọ́ gbogbo ẹ̀ lọ́dún kò sí lọ́jọ́ ó láwọn tí lè tẹ̀lé yìí náà wọ́n gbé àgbẹ̀ lọ́dún náà.
Àlùkà àlùkà.
Ìbàdàn lórí ìlú gbogbo Yorùbá kò sọ́dọ̀ ìgbà tó lè kọ́ ọ̀rọ̀ àgbẹ̀ ní gbogbo.
Ṣé ń gbọ́?
Gbogbo láti tẹ̀lé lọ́wọ́ tó ògiri ló láti jọba lórí Ìbàdàn ìlú gbogbo àgbà ibẹ̀ ní àkókò ẹ̀rọ bá
Ṣèyí Mákindé.
Ṣèyí Mákindé Alákẹ́ bàbá Ṣèyí Mákindé máa ń sáré lọ sí Àbújá lọ bí tó bá Tinubu kábà fọ̀rọ̀ kò kábà tọ́ra wá jẹ́ ẹgbẹ́ kí sọ fún wà lẹ́nu tó wà lẹ́nu ó ní wọ́n jẹ́ ti láì ló gbọ́ tó sọ ó ní wọ́n tó bá pa òun. Ó láwọn olórí ìlú òròjà òtọ́ òròjà lé lórí kí ilẹ̀ ìwòlè dá tó bá ṣe ní ìwọ́n òun láti wọlé. Aláwọ̀ ọkọ̀ gbogbo náà kọ́ ló wéré ọ̀pọ̀lọpọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́lẹ́ ló bí táwọn Haúsá Fúlàní ìláyà kí ṣe bá Yorùbá àìkọ́ ìlú yẹn àmọ́ ká má jà fún ẹ̀tọ́ wa ni. Ẹ bá lọ wọ́n mú ìròyìn ní ọ̀sẹ̀ tó lọ bá parí lánàá. Wọ́n ní tí ń ṣe tí wọ́n ṣe kọ́ tí wọ́n ṣe negotiation fún ìjọba ẹ̀rọ Buhari táwọn ọmọ bá àwọn kílọ̀pẹ̀ àwọn Boko Haram àbáńtì ó sì gbé lọ sílé ìjọba. Ọjọ́ tó lọ sí ìjọba ó sì sọ fún ọ̀rọ̀ Tinubu nǹkan tó fẹ́ kó ṣe wípé kí wọ́n sì gbogbo rẹ̀ kí wọ́n mọ́ra àwọn ìṣẹ̀fọ́ wọn kí wọ́n bá àwọn bandits àtàwọn Boko Haram ṣe meeting pé àwọn negotiate ìjọba ẹgbà tí wọ́n lọ́wọ́ ní wọ́n ti meeting tó bọ́ tí wọ́n ń tọ́ láti jẹ́ láyé wọ́n ti lọ́wọ́ àrí ìpàṣẹ tó láyé ìjọba tó wọ́n lówó àti ìpàṣẹ yìí náà lẹ́wà mẹ́ta. Lẹ́yìn owó táwọn fún wọn tó ń gbé náà owó lórí lágbára táwọn fún wọn lórí tí wọ́n lọ́wọ́ àgbọ̀gbọ́n agbára òde sọ kẹ́lẹ́ mọ̀ pé gbogbo tí ń ṣe lọ́wọ́ sí pàdé yẹn ọmọ pẹ̀. Ó lọ́wọ́ tó ṣe ká ìjẹ́ ẹ̀wọ̀n ní ìyẹn ẹ̀jẹ̀ náà ló ti ìyẹn bí ọgbọ̀n 30 ni wọ́n padà ló wá lóṣù lánàá. So ọ̀rọ̀ yàgò ìsọ̀rọ̀ ẹ̀dẹ̀gbà kí ẹ ṣe bá ìbámu òkú sí ṣe lọ ọmọ ẹgbẹ́ sí àkókò ẹ̀yà gidi wa láti fẹ́ràn ọmọ kékeré wa. Àmọ́ inú òbí táwọn ní sìn gbogbo amúnisìn láwa gbogbo ẹrú làwa ọlọ́pàá wa.
Ẹ̀túngbọ́lé, this is the worst instability we are facing. But this is worse than the civil war.
Ṣé ń gbọ́?
Mr. President.
Ṣẹ́yìn náà ti wá rí bá ẹ̀ tí gbọ́ kankan o. Ẹ wò ó, ó máa ń dùn mí, ó máa ń ṣe mí ní àánú tí nǹkan kan bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, táwọn governors wa tó máa wá jáde tí wọ́n máa bò nǹkan tí ò ṣeé bò. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wàhálà ńlá bẹ́ sí, ó ti bẹ́ sílẹ̀ láàrin Tinubu àti Ṣèyí Mákindé. Tinubu tí ń bá Ṣèyí Mákindé fa wàhálà tó nítumọ̀. Kí ló fẹ́ ná Ṣèyí Mákindé láti sọ̀rọ̀ bó ṣe rí? Torí pé ó wò pé tóun bá sọ bó ṣe rí, àwọn ọ̀dọ́ ó ṣeé ṣe kó ya síta kó máa bóun fa wàhálà. Is that enough reason to cover what has happened according to what we heard? Ẹ máa gbọ́, ẹ ì tí gbọ́ kọ̀ọ̀kan. Ilé ayé ó mà ṣe o, ó mà ṣe o.
Gbà nítorí Àmọ̀tẹ́kùn ò kọjá ilẹ̀ Yorùbá. Sọkọ bá ti kó Àmọ̀tẹ́kùn tí ò kọjá ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn security táwọn Haúsá ṣẹ̀ṣẹ̀ sí over 4,000 ló ní làwọn sì ní president tó ní ẹjọ́ tó lọ ẹ.
Wọn máa padà post ẹ̀, máa lẹ̀ mọ́kànlá.
Ọmọ Yorùbá, ogun ti dé o. Ẹ má jẹ́ kí anybody tàn wá mọ́. Àwọn Haúsá yẹn rí i pé Tinubu yarí, bàbá Bọ́lá Ahmed Tinubu ò fẹ́ sanwó fún ẹni ajínigbé. Bàbá dúró dúró pèsè mi ní fún yín lówó, a dẹ̀ máa capture gbogbo yín, but sabotage pọ̀. Wọ́n sabotage effort yẹn. Gbogbo nǹkan yìí láwa ti rí láti bẹ̀rẹ̀, táwa fi sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu pé, "Bàbá, bàbá, ẹ fi ọ̀rọ̀ president Nàìjíríà lẹ̀. Ó tẹ́ wa lọ́rùn gan kẹ́ wá jẹ president ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká pín, ká dẹ̀ fi ń ṣe first president, pé ó tẹ́ wa lọ́rùn." Kọlọ́run kó ṣàánú wa. Gbogbo ẹ̀yin àgbààgbà wa ilẹ̀ Yorùbá, ẹ lọ ronú, torí ohun tó ń bọ̀ lókè yìí, ohun tó ń mì lókè tó bá já.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójú ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàánná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Bàbá mi Sọ́nà Adébáyọ̀ ní kò sí ẹni tó ní agbára ju president lọ o. Kí Tinubu pàṣẹ fún àwọn sójà àti navy, air force kí wọ́n dojú kọ àwọn àti Àgbẹ̀kọ̀yà àti IPOB. Fúlàní terrorists. Must be oògùn olóró ló dún nìbàdàn. Bẹ́ẹ̀ ni, àdó olóró ni, because expert tí Tinubu gbé wá kọ́ wá survey Ìbàdàn, according to what I heard, wọ́n ní expert yẹn sọ wípé tó bá jẹ́ pé kò kìí ṣe àdó olóró, wọ́n ní tó bá jẹ́ pé àdó olóró tẹ̀, tó bá jẹ́ pé nǹkan tó sọ yẹn ló dún pé mining ni, wọ́n ló máa wọlé lọ ni, wọ́n nínú ilẹ̀ ló máa wọ̀. Ṣùgbọ́n eléyìí ò wọnú ilẹ̀, ó ta sókè ni. Gbogbo wa la mọ̀ pé àdó olóró tó bá dún, ó máa fọ́n ká báyìí. Bọ̀kíní tó ń sọ yìí, tóun bá dún gbám, tó bá dún gbàmù, Ó máa wọnú ilẹ̀ lọ ni, inú ilẹ̀ ló máa wọ̀ lọ. So kí la wá ń sọ? Eré kí lajá wá ń bẹ́kùn ṣe? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa o. Kò tẹ́ tó máa wá jà fún wa o. Àwa fúnra wa la máa dìde nígbà tí àsìkò bá tó.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel and thank you so much for watching our video.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní.